Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Ọdúnayọ̀ Adélèrè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ọmọ Yahoo tó ń díbọ́n pé òun ni Nínálowó rí ẹ̀wọ̀n ọdún 2 he. Ọwọ́ tẹ nọ́ọ̀sì ọmọ Nàìjíríà 20 tó ń fi ayédèrú ìwé ẹ̀rí ṣiṣẹ́ ní orílẹ̀-èdè US, bá ṣe rí wọn mú rèé ìjọba. Mo mọ̀ pé ara ń ni yín o, àmọ́ ẹ dìbò fún Tinubu kí ìṣàkóso wa lè tẹ̀síwájú, Buhari. Ilé-ẹjọ́ kan ní ìlú Warri ti rán ọkùnrin kan, Omogan Destiny Igbinosa, lẹ́wọ̀n lẹ́yìn tó jẹ̀bi ẹ̀sùn pé ó ń díbọ́n pé òun ni gbajúmọ̀ òṣèré tíátà Yorùbá nì Nínálowó Bọ́láńlé. Èyí ló wáyé lẹ́yìn oṣù díẹ̀ tí òṣèré náà ké síta nípa àwọn kọ̀lọ̀rànsí tó ń fi orúkọ rẹ̀ lu jìbìtì. Adájọ́ tó gbọ́ ẹjọ́ ọ̀hún, Okon Abang, ní ilé-ẹjọ́ gíga kan ní ìlú Warri rán afurasí náà lẹ́wọ̀n lórí ẹ̀sùn tó jọ mọ́ fífi ara rẹ̀ pe ẹlòmíràn. Ṣáájú ni Nínálowó ti kọ́kọ́ pariwo síta tó sì kìlọ̀.